Orúkọ tí wọ́n pe orí ìyá Ṣàngó ni pé wọ́n dá orúkọ tí wọ́n pe ìyá Ṣàngó ni pé wọ́n pe orúkọ ìyá Ṣàngó ní Tóròsí ìyá Gbòdo. Wọ́n wá ní Tóròsí ìyá Gbòdo yìí, ọmọ rẹ̀ Ṣàngó ló ní ká wá bọ́ o. Ibẹ̀ ni Tẹ̀tù ti rí orúkọ tí ìyá Ṣàngó ń jẹ́. Ẹ mọ́ gbàgbé pé mo ní ọmọ Tápà ní ìyá Ṣàngó ní ẹ̀yà nu pé nígbà wọ́n délé, ká má bọ̀pọ̀ lọlé olóró, wọ́n délé Ṣàngó bí wọ́n léèrè pé iṣẹ́ tí wọ́n rán yín ẹ ọ̀yà kí ni? Tẹ̀tù sọ tiẹ̀ pé orúkọ báyìí, orúkọ báyìí, Tóròsí lórúkọ tí ìyá Ṣàngó ń jẹ́. Wọ́n bi ẹrú kejì léèrè pé kí ni orúkọ tí ó ti sùn lọ, kò rántí. Látara pé wọ́n ọba Aláàfin Ṣàngó ó rán wọn níṣẹ́, ó rán níṣẹ́ tó sùn lọ tí ò rántí pé orúkọ ìyá yìí. Ìní Ṣàngó ní kán mú un, kán sì fi ìyà jẹ. Ìyà tí wọ́n fi jẹ wọ́n ní Aláàfin Ṣàngó ní ìyà tẹ́ fi jẹ yìí kó lè bá a jẹ́ ìran tó wípé èmi Aláàfin Ṣàngó kó lè bá a jẹ́ ìbẹ̀rù. Ìyà tẹ́ fi jẹ́ ìyà tó jẹ́ wípé títí ayé ìní ẹ̀ mọ̀ gbọ́ títí ayé, débi pé àwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yìí yóò mọ̀ rántí bá a pé èmi Aláàfin Ṣàngó ránṣẹ́ ó lọ sí tiẹ̀ níbi mọ̀ràn. Nígbà tí wọ́n mú ẹni tí Ṣàngó ránṣẹ́ yìí tó sùn lọ yìí, wọ́n mú, nígbà wọ́n mú dáadáa, wọ́n sì mú abẹ, wọ́n sì fi kọ ìlà, wọ́n yá níyàkúyà. Nínú ìtàn tá a gbọ́, wọ́n ní wọ́n fi abẹ, wọ́n fi kọ gbogbo ara rẹ̀, ó sì jẹ́ 122, ìyún 122 marks ni ó wà ní ara ẹni ẹrú tí Aláàfin Ṣàngó rán níṣẹ́ lọ sọ́dọ̀ ìyá rẹ̀ tí ò lè tí ò tó sùn lọ tó sì fàájì gbàgbé. 162 ẹni máàkì tí wọ́n fi sí la kẹ́lẹ́ bá àmọ́ bí ọba Aláàfin Ṣàngó ṣe dájú tó. Nígbà tí wọ́n fi máàkì abẹ yìí tí wọ́n fi sí la yìí, olówó di kíní. Ìgbà wọ́n fi sí la tán, ó di kíní ìbàjìnà. Nígbà tí kíní ìlà abẹ tí wọ́n ìlà tí wọ́n fi sí la gẹ́gẹ́ bí àpá, ẹ jẹ́ n pè ní àpá, àpá tí wọ́n fi sí la yìí ó jiná ló bá di oge. Ìgbà tí wọ́n di oge tán, ló bá ń wo àwọn ọmọ Aláàfin Ṣàngó, wọ́n bá rí pé kíní ìmọ̀ rẹ̀ wàá pọ̀, kíní ìmọ̀ rẹ̀ wàá pọ̀. Nígbà tí wọ́n rí pé kíní rẹ̀ wà, làwọn ayaba, àwọn ọmọ ọba yòókù làwọn náà bá ní ẹ wo Aláàfin kábíyèsí, àwa náà ó kọ kíní yìí. Ló fi jẹ́ pé nígbà wáṣẹ̀ àwọn ọmọ ọba, ọmọ ọba, ìdílé ọba nìkan ni máa ń kọlà. Ìdílé ọba nìkan ni máa ń kọlà, kí wọ́n lè bá a dá ẹrú yàtọ̀ sí ọmọ ọba, kí wọ́n lè bá a dá àwọn ọmọ ìlú àti ìdílé ọba kan lè bá a dá wọn mọ̀ yàtọ̀ sí ẹrú tí wọ́n fi abẹ yìí tán fi ṣèkà fún. Wọ́n ní kí ìyàtọ̀ lè bá a wà láàrin ìdílé ọba àtàwọn aráàlú àtàwọn ẹrú. Ni ló fi jẹ́ wípé nígbà wáṣẹ̀ ìdílé ọba nìkan ni máa ń kọlà. Kódà nígbà tí wọ́n kọlà yìí gan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlà fáwọn ìdílé ọba, ìtàn tá a gbọ́ jẹ́ kó yé mi wípé Ṣàngó gan fúnra rẹ̀ ló kọ́kọ́ fara rẹ̀ kalẹ̀ pé ẹ wò ó, ẹ kọ èmi náà, ẹ̀kọ́ mi ńlá. Nígbà tí Ṣàngó tó fara rẹ̀ kalẹ̀ fún àwọn olólà, àwọn tí máa ń kọ̀yàn nílà nílẹ̀ Yorùbá, àwọn náà máa ń pè ní baba jẹ́gbẹ́ ọ̀sán, baba jẹ́gbẹ́ ọ̀sán àti baba jẹ́gbẹ́ òru. Nígbà wáṣẹ̀ wọn èé pè wọ́n olólà, baba jẹ́gbẹ́ ọ̀sán, baba jẹ́gbẹ́ òru náà máa ń pè wọ́n. Ìyẹn àwọn tí máa ń kọ́ ọ̀là fáwọn èèyàn nílẹ̀ Yorùbá. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ kọlà fún Ṣàngó gan, bẹ́ẹ̀ bá lọ wojú Ṣàngó, Aláàfin Ṣàngó, ẹ rí i pé ìlà méjì lábala ọ̀tún, ìlà méjì lábala òsì ìní wọ́n fi ìlà méjì lábala ọ̀tún, ìlà méjì lábala àlàáfíà, iná ní ìlà tí ń bẹ lójú Ṣàngó. Ìdí ni pé nígbà tí wọ́n fẹ́ kọlà fún Ṣàngó, ìyún Aláàfin Ṣàngó, Bí wọ́n ṣe gbé abẹ lé ẹ̀kẹ́ bàbá tí wọ́n fẹ́ ya pé kẹ́yìn bàbá, ẹ̀yin náà á kọlà fẹ́yìn náà. Lóòótọ́ ló fi rẹ̀ lẹ́ẹ̀ pé ẹ kọlà fún mi, ṣùgbọ́n gbà wọ́n gbé abẹ lé ẹ̀kẹ́ bàbá, wọ́n kọ́kọ́ fa àkọ́kọ́ wá, wọ́n ya ẹ̀kejì, wọ́n ya tọ̀tún, wọ́n ya tòsì. Bàbá ò wá gbára dúró. Bàbá, ẹ wo oró ìnira fún kinní yìí ó pọ̀. Ẹ má gbàgbé pé, ṣé ẹ mọ̀ pé látara pọ̀ sẹ̀ ni wọ́n fi falà fún ẹrú wọn. Wá fẹ́ jẹ́ kí Ṣàngó náà mọ̀ pé ìnira Ṣàngó náà wá rí ìnira tí ń bẹ́nu abẹ tí wọ́n fi kọlà fún yìí ni ló bí pé Ṣàngó, tẹ́ ẹ bá wo ẹ̀kẹ́ Ṣàngó, ìlà méjì lọ́tún, ìlà méjì lálàáfíà ìní ń bẹ lára Ṣàngó. Bẹ́ẹ̀ wọ́n sì ṣe kọ́ fún gbogbo àwọn ọmọ ọba àtàwọn aya ọba. Ìtàn ìṣẹ̀lẹ̀ yìí ló wá di ìtàn tó jẹ́ wípé ìlà kíkọ fi di ìtàn nílẹ̀ Yorùbá. N tó bí ìtàn yìí ìlélẹ́ yìí tílẹ̀ ìlà kíkọ fi di ìtàn tó fi wá di gbajúmọ̀ nílẹ̀ Yorùbá.